Koiki Media, we're bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep.
Àwọn sálára àgbà yìí dá. Àwa ló láṣà àti èdè. Gbígbéde lárugẹ nílẹ̀ Oòduà o. Àwa gangan ni bàbá.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep.
They never sabi wetin we carry for her.
But e dey move closer before dem go sabi.
I said they never know wetin we carry for body.
But e dey move closer before dem go sabi.
Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló lajú.
Ẹyẹ tó dorí kodò bí àdán apẹ̀jẹ̀ lẹ́nu.
Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódúdú àga.
Odùduwà kò bá lè gbé wá.
Ọmọ Odùduwà ṣègìrì. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Ká wálé gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri.
Pé ọmọ Odùduwà ni wá.
Koiki Media, àwa là ń gbé tò lárugẹ.
Ètò tó pọ̀jù owó tiwa máa ní.
Kásà. Ẹgbẹ́ polówó ọjà wá kájé bugbá yín jẹ.
Ètò tó pọ̀jù owó tiwa máa ní.
À ń gbé tò lárugẹ, à ń gbàsà lárugẹ.
Ètò tó pọ̀jù owó tiwa máa ní.
News and sports, ẹ máa rí gbọ́.
Ètò tó pọ̀jù owó tiwa máa ní.
Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké tantan. Koiki Media, ọlọ́lá gbajúmọ̀ mi o. Máa bá ṣẹ̀rẹ̀ lọ o. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi. Ṣẹ́yìn ló máa fi dìbò tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ tájòjì ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀ á tẹ̀lé ní ẹbọra. Ẹ̀yin lọ́ máa náwó kóyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́ tún pọ̀ sí o. Koiki Media ṣàwa ní bàbá. Koiki Media àwọn ní bàbá.
Koiki Media àwọn ní bàbá.
Àdáńtọ́ àtúnpèrègèdè.
Koiki Media àwọn ní bàbá.
Àwa là ń gbé tò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o.
Koiki Media àwọn ní bàbá.
Àtúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá.
Koiki Media àwọn ní bàbá.
Ọmọ Oòduà ni wá o, tọkàntọkàn.
Koiki Media àwọn ní bàbá.
Ikú tó ṣe bí lébi òsì, àdìmú bàbá iyọ̀.
Koiki Media àwọn ní bàbá.
We bring you work closer to your doorstep.
Koiki Media àwọn ní bàbá.
Afẹ́fẹ́ tó ń fẹ́ o tó ń kan kí oko lára ni.
Koiki Media àwọn ní bàbá.
Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe.
Koiki Media àwọn ní bàbá.
Gbogbo ayé ẹ gbọ́, àwa ní bàbá o.
Koiki Media àwọn ní bàbá.
Ẹ máa bọ̀ wá, ẹ gbé polówó ọjà yín wá o.
Koiki Media àwọn ní bàbá.
Òdúdú alágbé dání, òtítọ́ la gbé dání.
Koiki Media àwọn ní bàbá.
A kì í sọ̀dálẹ̀, a kì í sọ ní kẹta.
Koiki Media àwọn ní bàbá.
A.
We bring you work closer to your doorstep.
Àwọn ní bàbá.
Koiki Media is around.
To give us latest.
Ah, is around o.
To give us latest.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú owó.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú owó.
Koiki Media is around.
To give us latest.
Koiki Media.
Koiki Media, we're bringing the world closer to your doorstep.
Tó ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kúrọ̀lẹ́ ibikíbi tí ẹ bá ti ń gbọ́ wa ní òní tó jẹ́ ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ kẹfà nínú oṣù kejì ọdún 2024, Tuesday, the 6th of February 2024. Koiki Media, bringing the world closer to your doorstep. We are live here today to come and review the newspaper today, this afternoon. So welcome to the broadcast. Àfi Olódùmarè àfi kí wa sí Olódùmarè síwájú náà. So mo bá wa ká lọ lórí ètò Koiki Media and continue to support us so that we can continue doing our best. So let's go. We are not going to waste much of our time today. So let's go quickly to the news headlines making the rounds today, 6th of February 2024. Without wasting too much of our time, we'll be going through the Punch newspaper first as we go full into the program that is just going to last for just 30 minutes or 45 minutes to be precise. Once again, you're welcome to the broadcast. Koiki Media, bringing the world closer to your doorstep. Today is 6th of February 2024. We've got just 30 minutes or 45 minutes to run the broadcast today. So without wasting too much of our time, let's go through the news right now. Let's first review the Punch newspaper. Punch newspaper la máa kọ́kọ́ review lónìí. King Charles cancer caught early, says UK Prime Minister. Prime Minister United Kingdom ó ní pé King Charles III, ó ní cancer yẹn ó ti early jù, ẹ̀ṣẹ̀ gbórí oyè ní. Prime Minister Rishi Sunak, àwọn ni wọ́n sọ bẹ́ẹ̀. Ní ká article yẹn ní ká dójú gbogbo ẹ̀ púpọ̀. Ẹ bá follow wa lórí page wa lánàá, I report breaking news wípé UK monarch King Charles III, God bless the king, òun máa sọ ní ilẹ̀ Bìrìtìkó. King Charles, wọ́n ti diagnose with cancer.
Láti mọ irú cancer tó jẹ́, Buckingham Palace wọ́n máa announce yẹn later. Ṣùgbọ́n UK Prime Minister Rishi Sunak ó ní cancer yìí ti wá early jù, kábíyèsí ni o, kábíyèsí mojúbà o, cancer yìí ó ti early jù ní tí Rishi Sunak sọ nìyẹn. The UK Prime Minister Rishi Sunak on Tuesday said King Charles III's cancer was discovered early. Sunak stated this on BBC Radio 5 on Tuesday while talking about the king's cancer diagnosis. He, however, said he was shocked and scared to hear the news. "Thankfully, this was caught early," he said. Buckingham Palace, in a statement, announced on Monday that Charles had been diagnosed with a form of cancer. The announcement was made after the king visited a London hospital last month for a corrective procedure for an enlarged prostate. The statement read, "During the king's recent hospital procedure for benign prostate enlargement, a separate issue of cancer was noted. Subsequent diagnostic tests have identified a form of cancer," the palace said in the statement. Àní sọ àní lọ jù báyẹn lórí Punch. Jẹ́ ká lọ sí the other newspaper, ẹ ká lọ sí Vanguard. Àdẹ̀kú bí nǹkan ṣe ń ṣẹlẹ̀ ní ìlú yìí, ní ilẹ̀ Nàìjíríà yìí. Elédùmarè á túbọ̀ máa wà pẹ̀lú wa. Àdẹ̀kú rọ̀jú. Because eléyìí gan a lè sọ pé ó ti kọjá rọ̀jú. So, okay, ẹ ká lọ sí Vanguard newspaper. Tinubu ọmọlódé rẹ ló kọ́ gbé jáde o. We are worried by rising living costs. Niger, Kano protest, federal government ló sọ bẹ́ẹ̀. Ìjọba àpapọ̀ ìyẹn federal government orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní àwọn wà worried nípa rising living costs àti protest tó ń ṣẹlẹ̀ ní Niger àti Kano, ìyẹn ìpínlẹ̀ Niger àti ìpínlẹ̀ Kano. Federal government ló sọ yẹn. Ẹ jẹ́ ká go through ẹ̀ in the next few minutes tí a ṣe wà lórí broadcast yìí. Ìjọba rántí wípé wọ́n ṣe protest ní àná ní ìpínlẹ̀ Niger, ìyẹn Niger State lánàá. Vanguard load àmọ́ tó ṣe Vanguard tó ṣe ń ṣe báyìí kò fẹ́ bá load article ẹ̀ jáde dàbí báyìí. Ẹ bá tún Vanguard mú jáde. Lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀ sórí ètò Koiki Media lónìí, ọjọ́ 6 oṣù kejì 2024. A ò ní gbà lákòókò púpọ̀, a kò ka ìròyìn bí méjì sí mẹ́ta sí lẹ́yìn ẹyọ kan tá a ti kà yìí. We are worried by rising living costs. Niger, Kano protest, federal government, ìyẹn ìjọba àpapọ̀, àwọn ni wọ́n sọ bẹ́ẹ̀. Tinubu ọmọlódún ọdẹ òun náà lẹ̀ ń wò yẹ tí wọ́n ṣe picture rẹ̀ pẹ̀lú collage inú ọjà tí iṣu tó ń ta iṣu, ẹyin, tòmátò, gúre, potato. So federal government ní pé ah, kìíní yẹn gan ó ti mú orí fún àwọn náà, àwọn náà mọ pé nǹkan kan lọ. The federal government has expressed worry over the rising prices of food and commodities in the country, which led to protests in Niger and Kano respectively. Minister of Finance and Coordinating Minister of the Economy, Mr. Olawale Edun, spoke during a bilateral meeting with a visiting German delegation led by the country's Minister of Economic Cooperation and Development, BMZ, MS Versace shoes in Abuja on Monday. Edun said the situation, which had produced growing discontent among the citizenry, was triggered by demand and supply forces. Recall that some youth, some Iraqi youths and women resented what they perceived as the mass purchase of food items for hoarding and exporting outside the country. The police said they used minimum force to disperse protesters who blocked the Minna Bida Road and arrested some whose activities were obstructing vehicular and human movement. Ìyẹn ní Niger State lánàá, ní olú ìlú Niger State, ìyẹn ní Minna. Relatedly, Kano State Governor Abba Yusuf lamented on Monday that many people in the state were living in misery and starvation and acute hunger. Governor Kano State ló sọ yìí, ó ní ebi ń pa àwọn aráàlú òun, ebi ń pa wọ́n, wọ́n ní poverty yẹn ti pọ̀ jù. Yusuf said inflation had terribly outpaced income, resulting in death. Okay, only Yusuf said inflation had terribly outpaced incomes, resulting in deaths as several residents could not cope with the rising cost of living. Ìyẹn túmọ̀ sí pé wọ́n ti ń para wọn, wọ́n ti ń commit suicide, ìyẹn àwọn residents in Kano State. Edun, who spoke in response to current realities, said the only way to address the situation was to boost agricultural production, in particular to force down inflation. Ó ní pé inflation yẹn gbọ́dọ̀ wálẹ̀ gangan, tó lè ṣe kí ni, tó lè dá ọwọ́ ebi pípa gbogbo ẹ̀ ló lè dá dúró nù. Speaking alongside Minister of Industry, Trade and Investment, Dr. Doris Uzoka Anite, Edun said, "I think the issue of rising prices is of concern to the government and everybody in Nigeria, and some major steps were being taken to address the situation." He said it is the issue of demand and supply, and a lot of emphasis has been placed on increasing agricultural production in particular. Meanwhile, Pastor wa, Pastor Adébóyè Akínyí, wọ́n ní pé ká máa gbàdúrà lórí ohun tó ń ṣẹlẹ̀ ní ìlú. So ẹ jẹ́ ká máa gbàdúrà, ẹ jẹ́ ká máa tẹ amádùúrà lọ. So bó ṣe jẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ sì làwọn kan sọ pé ìlú yìí ṣe revolution gangan ló máa ṣe kí ni, ló máa dàrú, ló máa jẹ́ kó tó padà, àní kó dàrú o. Bẹ́ẹ̀ làwọn kan sọ pé ẹ jẹ́ ká ní sùúrù fún ìjọba yìí, ìjọba yẹn máa ṣe. Bẹ́ẹ̀ kan làwọn kan sọ pé ẹ jẹ́ ká máa gbàdúrà, ká máa fi gbogbo ẹ̀ sí ọwọ́ Ọlọ́run. So ó kù sí gbogbo àwọn èèyàn wa lọ́wọ́. Ẹ jẹ́ ká go through another news. Ẹ jẹ́ ká lọ sí Sahara Reporters right now. Sahara Reporters, ká tún mú news ẹ̀yẹ kan níbẹ̀ without wasting too much of our time. Just have 30 minutes, 30 minutes péré la ní fún program. Nigerian Monitoring Agency, NAFDAC, says more than 50% certificates of imported drugs are fake. Ìyẹn NAFDAC ti Nàìjíríà, àwọn tó ń monitor ọjà oògùn tí wọ́n import wọnú ìlú Nàìjíríà yìí, wọ́n ní over 50% àwọn certificate àwọn drug tí wọ́n import, fake ni wọ́n, fake, òfégè ló ń pè bẹ́ẹ̀, òfégè, fake, fake. Báwo ló ṣe ṣẹlẹ̀? Ṣé kò sí olórí NAFDAC ni, àbí ṣé àwọn tí wọ́n deploy ní kó máa ṣọ́ àwọn kíni ẹ̀, ṣé wọ́n gbà bẹ́tẹ́lẹ̀ ni? The question is left for us and the government of Nigeria, 419 country, 419 times three àbí times two jẹ̀ la máa pè é. The National Agency for Food and Drug Administration and Control, NAFDAC, has warned that more than 50% of certificates of pharmaceutical products that are imported into Nigeria are fake. The Director General of NAFDAC, Professor Mojisola Adeyeye, this at the stakeholder engagement meeting with regulators, policymakers, and law enforcement agencies on Monday in Abuja. Ìyẹn ló olú ìlú Nàìjíríà, ìyẹn ni wọ́n ti discuss ọ̀rọ̀ ẹ̀. Certificate of a pharmaceutical product is issued in the format recommended by the World Health Organization, ìyẹn WHO, and it establishes the status of the pharmaceutical product and the applicant for the certificate in the exporting country.
It is for a single product only, since manufacturing arrangements and approved information for different dosage forms and different strengths can vary. Adeyeye said the goal of the engagement meeting with the stakeholders was to ensure that medical products in circulation were of the right quality, safe and efficacious. According to Punch, yeah, ìwé ìròyìn Punch, she added that substandard and falsified threaten access to safe, efficacious and affordable medicines and undermine the achievement of universal health coverage in Nigeria and Africa at large. Let's go. We have 55 countries in Africa and we belong to the member states globally, and we agree to ensure that products coming to the region are of quality, and who created a scheme called Certificate of Pharmaceutical Products. And what this means is that if we send a certificate of pharmaceutical products out to another country, we are assuring the receiving country that it will be of quality. Let's go. Most of our medicines come from Southeast Asia and we belong to the member state too. We have a scheme where before medicines that were approved leave that part of the world, we do pre-shipment testing, and that comes with CPP to assure us of quality. But this is not the case, because through our scheme, we have been able to stop over 140 products that were approved from coming in. We found out that more than 50% of the CPPs that come into our country are fake. Part of the responsibility is our people that go to China or India, and we are going to deal with it. It is a member state issue and we are going to deal with it. Ní Tádéyẹyè sọ nìyẹn, ìyẹn Mojísọ́lá Adéyẹyè, ọ̀gá NAFDAC. We are very stringent than ever, that there is no cutting of corners. We have blacklisted many companies. We have sanctioned them because we want people to respect our people. Trade is a mutual agreement, and if that agreement is harming one part of the agreement, we will stop it. If a company is suspected to be compromising, in 2 hours we will be there and we will shut the company down, she noted. Yeah, ló sọ yẹn. NAFDAC boss yẹn sọ pé the relatively high prevalence of substandard and falsified medicines in Africa is a major threat to public health. According to her, the prevalence of substandard and falsified medicine in the region is due to limited regulation processes. Only about 10% of national regulatory agencies have attained maturity level 3. What leads to maturity level there is market control, and that is one of the nine models of maturity level 3. So we have a lot of work to do in Africa. Ká ní sọ àní lọ jù báyìí lọ ní orí Sahara Reporters. So this is a test broadcast, this is a test transmission. We are going to end the broadcast anytime soon. So ẹ ṣé gan, I really appreciate you finding that you join wa. It's just a short program. Akọ̀tà akọ̀tà fi ṣe testing of the broadcast kó tó di pé everything máa come out well. So thank you very much. Continue to support us on Koiki Media. You can go on our website to check our news updates, and if you want to check our account to support the organization, you can also go through the website and you will find our support account in there. So continue to stream our platform, continue to stay tuned to our platform. We are always consistent. So we are bringing verified and calm news to your doorstep. So Koiki Media, today is 6th of February 2024, ní Tuesday, ọjọ́ ìṣẹ́gun ní ilẹ̀ Yorùbá. So a ò ní lọ jù báyìí lọ ní orí Koiki Media, ètò tòní tó jẹ́ newspaper review. Ẹ ṣeun gan.
Kàgbéga, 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 ìgbàgbọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́,
Oníkápọ̀wọ́pọ̀ kájọ ṣe nísẹ́yìí, kò sí Nàìjíríà mọ́ o. Nàìjíríà ó ti kú tipẹ́tipẹ́ láti 2014 àti tó pín 2014 láti pín 100 years. Yorùbá nation àti tó lọ. Ẹ wo gbogbo tẹ́nilẹ̀ Yorùbá ò ní sí mi, gbogbo ẹni tó sọ bẹ́ẹ̀ bá mi nà wọ́n lẹ́gba. Bó bá jẹ́ president ló sọ bẹ́ẹ̀ pẹ̀lẹ́ Yorùbá ò ní sí mi, bá mi nà wọ́n lẹ́gba. Bó bá jáwọn sílẹ̀ lónílẹ̀ Yorùbá ò ní sí mi tó láàní lọ, bá mi nà wọ́n lẹ́gba. Bó bá jáwọn MHR, Ọlọ́run bá mi nà wọ́n lẹ́gba. Bó bá dẹ̀ jáwọn gọ́nọ́ọ̀sì o tó nílẹ̀ Yorùbá ò ní sí mi tó láàní pín, bá mi nà wọ́n lẹ́gba. Ọlọ́run jọ jẹ́ ká kúkú ogun àrà kó pa àwọn tilétilé. Ọlọ́run bá mi run wọ́n tọmọtọmọ. Ọlọ́run jọ bó já wọn councillors, bó dẹ̀ tún já wọn lọ́balọ́ba o tilẹ̀ Yorùbá pátápátá. Mi ò yájú sọ́ba, mi ò dìtẹ̀ mọ́ba, àmọ́ ṣá gbogbo ẹni tó bá gbàbọ̀dé fún wa. Ẹ o bàbá, bá mi run wọn tilétilé, bá mi pa wọ́n tọmọtọmọ. Apariwo a ò wá Fúlàní mọ́, ṣebí wọ́n pa wá kiri, wọ́n ń dọ́ wa láyà, wọ́n ń dọ́ wa lọ́mọ. Apariwo pa ò wá wọn mọ́ nílẹ̀ Yorùbá, torí ẹ̀ náà ṣe ní wá lára. Oúnjẹ ti dọ̀wọ́n gógó, ọ̀wọ́n gógó oúnjẹ, ọ̀wọ́n gógó epo. Àníkan máa lọ, wọ́n gbàbọ̀dé fún wa, wọ́n dọ́ wa láyà o. Ọlọ́run ọba wò wá ná, wọ́n pa wá lọ́mọ o. Gbogbo èrè oko pátápátá, wọ́n ti bà gbogbo ẹ̀jẹ̀ pátápátá. A dẹ̀ ń sọ pé a ò wá wọn mọ́ o, alẹ́sàn nìkan mọ́ ọ lọ. Bàbá bá mi fọ́ wọn lójú. Gbogbo àwọn tó ní wá lára o nílẹ̀ Yorùbá, a ní àfẹ́ pín Yorùbá ti tó lọ, abẹ́ lórílẹ̀‐èdè tuntun, Odùduwà Republic ṣòun la fẹ́. Sóní gbogbo ọmọ Yorùbá ń pariwo. Odùduwà Republic la fẹ́ o. Sóní gbogbo ọmọ Yorùbá ń pariwo.
Thunder Film Films and Records.
Oníkápọ̀wọ́pọ̀ kájọ ṣe nísẹ́yìí, kò sí Nàìjíríà mọ́ o. Nàìjíríà ó ti kú tipẹ́tipẹ́ láti 2014 àti tó pín Láti pé 100 years, Yorùbá nation àti tó lọ. Ẹ wo gbogbo tẹ́nilẹ̀ Yorùbá ò ní sinmi. Gbogbo ẹni tó sọ bẹ́ẹ̀, bá mi nà wọ́n lẹ́gba. Bó bá jẹ́ president ló sọ bẹ́ẹ̀ pẹ̀lẹ́ Yorùbá ò ní sinmi, bá mi nà wọ́n lẹ́gba. Bó bá já wọn sílẹ̀ lónílẹ̀ Yorùbá ò ní sinmi tó láàní lọ, bá mi nà wọ́n lẹ́gba. Bó bá já wọn MHR, Ọlọ́run bá mi nà wọ́n lẹ́gba. Bó bá dẹ̀ já wọn gọ́nọ́ọ̀sì o tó nílẹ̀ Yorùbá ò ní sinmi tó láàní pín, bá mi nà wọ́n lẹ́gba. Ọlọ́run jọ jẹ́ ká kúkú ogun àrà kó pa wọn tilétilé. Ọlọ́run bá mi run wọ́n tọmọtọmọ. Ọlọ́run jọ ó já wọn councillors, bó dẹ̀ tún já wọn lọ́balọ́ba o tilẹ̀ Yorùbá pátápátá. Mi ò yájú sọ́ba, mi ò dìtẹ̀ mọ́ba, àmọ́ ṣá gbogbo ẹni tó bá gbàbọ̀dé fún wa. Ẹ o bàbá, bá mi run wọn tilétilé, bá mi pa wọ́n tọmọtọmọ. Apariwo a ò wá Fúlàní mọ́, ṣebí wọ́n pa wá kiri, wọ́n ń dọ́ wa láyà, wọ́n ń dọ́ wa lọ́mọ. Apariwo pa ò wá wọn mọ́ nílẹ̀ Yorùbá, torí ẹ̀ náà ṣe ní wá lára. Oúnjẹ ti dọ̀wọ́n gógó, ọ̀wọ́n gógó oúnjẹ, ọ̀wọ́n gógó epo. Àníkan máa lọ, wọ́n gbàbọ̀dé fún wa, wọ́n dọ́ wa láyà o. Ọlọ́run ọba wò wá náà, wọ́n pa wá lọ́mọ o. Gbogbo èrè oko pátápátá, wọ́n ti bà gbogbo ẹ̀jẹ̀ pátápátá. A dẹ̀ sọ pé a ò wá wọn mọ́ o, alẹ́sàn nìkan máa lọ. Bàbá bá mi fọ́ wọn lójú. Gbogbo àwọn tó ní wá lára o nílẹ̀ Yorùbá, a ní àfẹ́ Yorùbá ti tó lọ, abẹ́ lórílẹ̀‐èdè tuntun, Odùduwà Republic òun la fẹ́. Sóní gbogbo ọmọ Yorùbá ń pariwo, Odùduwà Republic la fẹ́ o. Sóní gbogbo ọmọ Yorùbá ń pariwo.
Thunder Film Films and Records.
Ọ̀rọ̀ tí wàhálà tí mò ń fà lórí ọ̀rọ̀ àwọn Fúlàní ẹ̀sìn mẹ́rin, mo rí pé wọ́n ti fẹ́ kó sílùú bọ̀ láti mọ fi ba orúkọ mi jẹ́ kó lè mú kí n weak. Irọ́ ni wọ́n dẹ̀ pa. Gbogbo ìtàn gbogbo táwọn olóṣèlú ń dá lórí ọ̀rọ̀ mi yẹn, irọ́ ni wọ́n ń pa. Gbogbo ohun tí Fẹ́mi Òdòdó àbí mi mọ́kùnrin yẹn rí náà, Òjòdú yẹn àbójòdú ni wọ́n pè é, mi ò ní nǹkan kan pọ̀ pẹ̀lú ẹ̀, mi ò mọ̀ rí ẹ̀hẹ́. So gbogbo ohun tó lọ́hùn yẹn, irọ́ ni wọ́n ń pa. Àfi tí gbogbo Fúlàní herdsmen tó ń pa àwọn fámìlì mi tó bá kó lórí ilẹ̀ bàbá wa látó lè mi àti wọn tó níjà. Kò dẹ̀ sí olóṣèlú kankan tó lè fẹ́ mi lówó lórí nǹkan tí mò ń ṣe, torí mi ò gbowó. Gbogbo jọ́tẹ̀mí àti èmi àtàwọn Fúlàní ajínigbé tán ti ń dá àwọn bàbá mi gbé láti ìjọ mẹ́ta yìí. Tí ì bá yẹ pé mo lọbẹ̀ tọ́lọ́run fún mi ṣe láti lọbẹ̀, ìjọba kankan ọ̀ràn àwọn pípọ̀ yẹn lọ́wọ́ náà, àwọn ọ̀sẹ̀ mọ́ pa wọ́n bẹ̀, ẹnìkan kò lọbẹ̀. Ìgbà tí mo tó lọ ní gbogbo ayé tó mọ tó ń ṣẹlẹ̀ ń bẹ̀. Mo dẹ̀ gbọ́dọ̀ lọ torí ìlú mi níbẹ̀, fámìlì mi ni wọ́n. Ìlà tí ń bẹ lójú bàbá Bóròdé ní ń bẹ lójú mi, mẹ́rin ń bí mẹ́ta ń bí, fámìlì mi ni wọ́n. Èmi ò dẹ̀ lè lajú olójú òní lajú ẹlẹ́kìtà lùbọ́ kó sí lóhun tó mú mi lọ́bẹ̀. Olóṣèlú tó bá lè sọ pé mo gbowó lọ́wọ́ òun, kọ́ bọ́ta kó sọ kí gbogbo ayé rí i pé òun lòun fún mi lówó lórí nǹkan tí mò ń ṣe. Ẹnìkan kò fún mi lówó. Ohun tí mò ń sọ ni pé kí àlàáfíà jọba.
Kí ló ń kà? Kí ló ń wí? Kí ló ọlọ́ kí ló kà?
Ọmọ Ìbàràpá lápapọ̀, ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Akin ọmọ. Ọmọ Yorùbá lápapọ̀ tilé tó kó ẹ̀mí àbọ̀ ẹ̀ bá ń kọ́mọ Adéyẹmọ.
Chief Sunday Adéyẹmọ Ìgbòho, orúkọ ńlá tí ń jámọ̀ láyà bí àrá, orúkọ tó ń dẹ́rù bo lórúkọ gan-an. Ọmọ Yorùbá, ẹ má sùn o, torí pé bùrà a kò lè fojú kégbodò láyé. Títa ríro lẹ̀dá ń kọlà, wúrà tó máa dán alànà kọjá dandan o. Ọ̀wọ́n irin ní má bẹ̀rẹ̀ wọ̀nà, ẹ̀dá kan ò lè ṣì wá lọ́nà mọ́. Ẹjẹ́ àfìmọ̀ṣọ̀kan ká lè débi re. Ẹjẹ́ àjọ gbárùkù ti Sunday Ìgbòho, Ìgbòho ṣá, ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú alágbàdo òde, ọmọ atapẹ̀tẹ̀ wọnú omi, ọmọ gègèlè wodò sànyà, ìsànyà ò rẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sì náà ń kán sí yín lẹ́nu. Ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho, ìkan ń ṣe yín ní dábọ̀dàbọ̀, ìkan ní mọ́ rọra mọ́ rọra, ìkan tó kù nígbà tí wọ́n ò mọ̀ Ìgbòho mọ̀rẹ́, kí ló dé Ìgbòho mọ̀rẹ́ sí ọmọ òpópó sanran ìgbàgede Ìgbòho sùn wọn láláìsí bẹ̀rẹ̀, wọn ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ. Ẹ̀sìn òní bímọ méjì ní Ìgbòho mọ̀rẹ́, bẹ́sìn bá bímọ méjì ní Ìgbòho, àfikàn pọpọ sí amúkan yòókù bọ̀ sànyà, àtúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀ gbọ́, àfiṣẹ́rù wálé wàrà mòjé ọmọ onílé ọ̀la. Àwọn àjòjì tó ń ṣe ségesège tọ́láwọn ò ní bomi kó sí mu, wọ́n láwọn ò ní bomi sànyà wẹsẹ̀. Ìgbà tójú kò firi ń kọ́, gbogbo wọn náà sáré bomi kó sí mu, wọ́n sì bomi sànyà wẹsẹ̀. Ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé, ọ̀kan ṣẹ́, ọ̀kan tẹ̀, ọ̀kan tó kù ní gbogbo ayé fi ránṣọ kiri. Gbogbo ọmọ Yorùbá, Sunday Igboho onírèlẹ̀ láéláé, torí àbá lásán nìkan ń dá òkúta ò ṣe gbé fún wọn o. Ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀, kò pọ́sibú kó dòdò láyé ń bí. Ó kún díẹ̀ kí tọ́ domi láéláé, ìtọ́ ò ní lè domi. Sunday Igboho arógun má ti dí tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní tilé tó kó.
Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Òmìnira dé o, ìyà yìí ti pọ̀ jù fún wa. Orílẹ̀-èdè mi á dúró, òmìnira á dé.
Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, gbogbo ọmọ Yorùbá kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró, Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, gbogbo ọmọ Yorùbá kó lè ṣe iṣẹ́. Odùduwà ó dúró, Àmọ̀tẹ́kùn fìdí múlẹ̀.
Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.
Torí bí wọ́n wá lọ lógún ọdún o, ọjọ́ kan ló ń tán bá. Ìyà tó jọmọ fọjọ́ pípẹ́, bí ó pọ̀ mọ́ aṣíwá lẹ́yìn ọmọ.
Orílẹ̀-èdè mi á dúró torí ìyà yìí ti pọ̀ jù. Odùduwà Republic á dúró, òmìnira á dé.